Inside, sir. Hello.
All she want is my love.
A bit late. Thank you all so very much for coming this evening to spend your evening with Olajumoke. May we have a round of applause? Isn't she beautiful? I mean, so I have the pleasure of being the one who is going to sit closest to her. And I know a lot of you feel jealous, but it's fine. You'll get over it in time. I'd like to first say a very big thank you to the people who put this together, Nigerian Entertainment Today, our good friend in the house, Ife Omorogbe and the whole house, a management, lawyer, everyone that's here, all our friends from the media that have come this evening to support Olajumoke here this evening. I'd like to give you all your first assignment. So if you don't speak Yoruba, put your hands up. If you don't speak or understand Yoruba very well, put your hands up. Because I'm going to wonder at the basis of your existence. I mean, it's Yoruba, it's like the greatest language ever and all of that. So your assignment is try and move close. So those of you who speak Yoruba, try and move close to all these aliens who don't speak Yoruba and do some.
Chris.
Yes.
A very good friend of mine.
Yes.
Is having a chat with the police.
Because
they speak because of this kind of thing.
This kind of thing. So help us help these aliens, because Olajumoke and I are going to speak in the language we are both most comfortable in. And for me, it will always be Yoruba language. Forget all this English nonsense. And so I have begged her to let us speak in that language. So if you're an alien and you don't speak Yoruba, please move to any person beside you that can't, and let the person whisper or do some subtitling for you as Olajumoke and I speak. So here we are. I have the pleasure of being the one sitting beside Olajumoke and having this conversation with her today. Ọjọ́ náà rí bí àná, àbí? Ọjọ́ náà rí bí àná. Mo dúpẹ́ gbogbo àwọn tájọ wà níbí, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé mo wá síbí nírọ̀lẹ́ fún wa láti bá ẹ sọ̀rọ̀ lọ́rọ̀ ìrìn àjò ẹ̀. Ọdún kan rèé tí gbogbo wa kò jí láàárọ̀ ọjọ́ kan náà ni a kò ṣáà rí fọ́tò ọ̀gá tálá ń tì tá lọ́mọ yìí dẹ̀ gbogbo wa gbọ́ sítórì yẹn bó ṣe jẹ́. Jẹ́ ń dá ẹ padà sí ọjọ́ yẹn, jẹ́ ń dá ẹ padà sí street yẹn nígbà tí tiwa yẹn ya fọ́tò yẹn tó rìn kọjá. Tó bá jókòó lénìí, tó bá rò ó lọ́kàn ẹ̀, báwo ló ṣe máa ń ṣe?
Tí mo bá rò pé ọjọ́ tí mò ń kọjá, tí mò ń kiri búrẹ́dì lọ tí títí wà tán ya fọ́tò wọn, tí mo kàn kọjá tí. So tí mo bá jókòó, tí mo bá rò sí, kó tó máa ń imagine sí mi pé inú mi máa ń dùn gan tí máa ti dúró tí mo kún un, inú mi máa ń dùn.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní kó gbégbá búrẹ́dì yẹn lọ́jọ́ yẹn pé tí ẹ̀rín gbá bí kọjá. A dẹ̀ lè mọ àwọn èèyàn lè wà ń bí bẹ́ẹ̀ yẹn sìn tí inú wọn ò dùn kó gba bẹ̀ yẹn kọjá. Ọlọ́run ti bá wa ṣẹ́gun gbogbo wọn torí ìwọ ti rìn tiẹ̀. Ọjọ́ yẹn wá bẹ́ẹ̀, àwa jí láàárọ̀ ọjọ́ kejì àbí ìgbà tí tí wàá ṣáà fáwọn picture yẹn. Nígbà tó ń pè ẹ́, mo ka interview tó ṣe tó sọ pé wọ́n dẹ̀ pè é pé àǹtí tí wàá yẹn ń wá ẹ o, kò ṣáà lọ sọ́fíìsì wọn pé wọn náà rèé o, mọ̀ nǹkan tán tí ẹ̀ ń wá ẹ fún. Nígbà tó wá sọ pé kọ báyìí là ń wá ẹ fún o, báyìí ló ṣe jẹ́ o, kí ni èrò tó kọ́kọ́ wá sọ́kàn ẹ̀?
Ọjọ́ kejì, ọjọ́ kẹta tí mo kiri kọjá yẹn tán ya fọ́tò wọn, tí mo kàn kọjá tèmi, tọ́lọ́ ń direct ẹsẹ̀ mi lọ
yẹ tó borí àwọn ọ̀tá, àwọn ọ̀tá.
So ó tó bí ọjọ́ kẹta ọjọ́ yẹn, mo lọ sí bus stop. Ìgbà tí mo ti bus stop dé ní 11 o'clock, so girl yẹn, èmi àti ẹjọ́ wá láti Ọ̀ṣun State ni. So bí mo ṣe dé, ó ní à ẹnìkan wá ẹ̀, mo níta ni mo nìkan. Ó ní bẹ́ẹ̀ ni ẹsẹ̀ sí ọkọ̀ dé tó gbé fọ́tò mi wá, ẹ̀rù ti bà á pé kí lọ́lájùmọ̀kẹ́ ṣe, kí ló ṣe, kí ló ṣe. Ó sáré ní ẹni kò sí problem pé ẹnìkan ló ń béèrè ni. So wá níta ni ẹni yẹn ò sọ ẹni yẹn fún un. So ìgbà tí mo dé ló ṣàṣàyè fún wa ní kò sí problem pé mi ò mọ ẹni tó ń wá mi o. So àárọ̀ ọjọ́ yẹn, so mo wá kiri búrẹ́dì lọ sí Ọ̀yádìran Estate lọ́jọ́ yẹn padà. So tí bàbá yẹn kàn pè mí ni, "Ọmọ oníbúrẹ́dì, ọmọ oníbúrẹ́dì." Mo sì lọ síbẹ̀ nìyẹn ni, wọ́n ń béèrè ẹ̀, mo ní ta ni? Ó ní, TY. Mo ní, mi ò mọ̀ ẹni tó ń jẹ́ TY o. Ó ní, bàbá yẹn wá sọ fún mi, ó ní ọjọ́ tí mo kọjá, àwọn tó ya fọ́tò nìyẹn, tí mo kàn kọjá yẹn, fáwọn tó ya fọ́tò ńjọ́ yẹn, mo ní mo mọ ẹni tó ya fọ́tò ńjọ́ yẹn, pé èmi kàn kọjá tèmi ló wá ní, so wọ́n ń béèrè mi o. So wọ́n dẹ̀ mú mi lọ sí ọ̀dọ̀ wọn lókè. Wọ́n ní àwọn tí ń wá mi láti bí ọjọ́ mẹ́ta. Mo ní, mi ò mọ̀. So mo dé ilé ọ̀dọ̀ wọn. Wọ́n fún mi ní jíjẹ, wọ́n fún mi ní mímu. So
Àti ibẹ̀ ṣá, ìrìn àjò yẹn bẹ̀rẹ̀.
So àti ibẹ̀ ṣá, so ní ìrìnàjò yẹn ṣá bẹ̀rẹ̀. Wọ́n wá ní tí mi bá dẹ̀ mind pé ṣé mo lè ṣe model o. Mo ní mi mind, mi tí ẹ mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Mo ní mi mind, mo sá ní, mo ní mi mind o. So wọ́n wá ní ó dáa, kò sí problem. So wọ́n pe, wọ́n ní ó dáa, gbogbo nǹkan táwọn bá ṣe, ọkọ fẹ́ ṣe, àwọn ní láti inform ọkọ ẹ̀ ni. Nítorí àwọn náà, àwọn wà ní ọkọ. Báwọn, wọ́n ṣe pọkọ mi ńjọ́ náà nìyẹn pé, báyìí, báyìí. Ẹ̀rù ṣẹ̀ bá ń tiẹ̀ pé, má lọ, má dá wọn lóhùn o, má lọ, má dá wọn lóhùn.
Wọ́n máa jí ẹ gbé lọ l'Ékòó.
Kí wọ́n jẹ́ àwọn Boko Haram. So ni wọ́n wá ní, àwọn ṣe Boko Haram pé àwọn náà lọ́mọ, àwọn dẹ̀ ní ọkọ, pé àwọn fẹ́ help ẹ, àwọn fẹ́ help ẹ ní pé kò sí táwọn fẹ́ fi ṣe o. So wọ́n sá ní kọ́kọ́ mi wá sí Èkó nígbà yẹn. So ó sá wá sí Èkó. So àti ìgbà yẹn ni wọ́n ti ń tẹ̀síwájú nínú ìgbésí ayé mi.
Tẹ̀síwájú nínú ìgbésí ayé Ọlájùmọ̀kẹ́, tẹ̀síwájú Èkó. Gbogbo ẹ̀ náà ní bó ṣe wọra wọn. Tá bá wò padà ńsìn, one of the high points tí gbogbo wa ta ti rí ẹ jù nígbà tó ṣe cover This Day. Ìyẹn ó túbọ̀ ṣí gbogbo nǹkan síta. Ká tiẹ̀ tó sọ̀rọ̀ cover, nígbà tó ń gbé ẹ láti lọ ya àwọn fọ́tò tán lò fún cover yẹn, ìgbà lára àwọn èèyàn, ìgbà àkọ́kọ́ tó ṣiṣẹ́ bí model nìyẹn. Nígbà tán ní o yí sọ́tùn, kó yí sósì, kán ṣáà ń gbé kámẹ́rà sí ẹ lójú, báwo ló ṣe feel? Báwo ló ṣe rí ṣe?
So àkọ́kọ́ tí mo máa kọ́ máa lọ sí iṣẹ́, wọ́n bá ní dúró báyìí, màá dúró. Wọ́n bá ní yí sẹ́gbẹ̀ẹ́, màá yí sẹ́gbẹ̀ẹ́. Wọ́n bá ní wò báyìí, màá wò. Ohun tó bá ní kí n ṣe, mo sáà ń ṣe. So àti bẹ́ẹ̀ lọ, díẹ̀, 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 ló fi mọ́ra.
Ṣé tí wàá mọ́ra báyìí sí? So tá bá ní ká yí sọ́tùn sí, kò kí n ṣe tuntun mọ́.
Problem.
Ṣé wàá yí sọ́tùn díẹ̀ fáwọn àwọn sọ̀mọ̀rí tán? Ok, so ara àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí gbogbo wa tá mọ̀ ẹ́, tó ti, I mean, tá bá máa sòótọ́, ó ti di star náà nìyẹn. Because by the time tó ti gun cover This Day, tí orúkọ ẹ̀ tó ti wà lẹ́nu gbogbo wa, láti mọ story ẹ̀, ibi tó ti ń bọ̀ àti gbogbo ẹ̀ tó ti dèèyàn tó ti di. Tó bá ro àwọn èèyàn tó ti pàdé nírìn àjò yìí láti ibi tó ti bẹ̀rẹ̀ tí sìn, mo máa rò ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tí wàá rò pé, ah, nígbà báyìí mo pàdé èèyàn báyìí tó tún mú ìrìn àjò mi tó tẹ̀síwájú díẹ̀, mo tún pàdé èèyàn báyìí. Àwọn èèyàn wo nírìn àjò yìí ni wà á like láti sọ pé, ah, nígbà tá a ṣe ti This Day o, báyìí o, àwọn ọmọ mi o pẹ̀lú bank báyìí o, kí ni wàá fẹ́ sọ nípa àwọn èèyàn yẹn? Àbáwọn bóyá ilé iṣẹ́ ni o, bóyá ọ̀rẹ́, ará, ojúlùmọ̀ ni o.
So ìgbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tán ya fọ́tò tán ṣe everything, tí wọ́n ya fọ́tò mi. So ẹni àkọ́kọ́, Payport. Àwọn ni wọ́n kọ́ ṣe ambassador fún Payport. So àwọn lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe ambassador fún. Tí mo wò pé, ah, ọmọ oníbúrẹ́dì, ọmọ tí ó kàwé, kíníkan kíníkan. So wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. So àwọn lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe ambassador fún. So after ìgbà yẹn, so àwọn IBTC, so àwọn náà pé TY pé táwọn náà tún lè ṣe fún un ní pé àwọn ọmọ rẹ̀ méjèèjì, wọ́n máa fún ní wọn ní scholarship, máa lọ sí school. So láti ìgbà yẹn, àwọn ni wọ́n ń take care of school àwọn ọmọ mi.
So wọ́n dẹ̀ lọ school gidi, private gidi ni wọ́n lọ ní Sùúrùlérè. So wọ́n dẹ̀ san owó term term, so àwọn ni wọ́n san owó school àwọn ọmọ méjèèjì. So ẹni ẹ̀kejì, IBTC, àwọn ọmọ ẹni ẹ̀kẹta, Celis Bakery, Abuja. Mo ṣe ambassador fún Celis Bakery l'Abuja náà. So àwọn náà pè nígbà yẹn pé àwọn náà fẹ́ lọ Ọlájùmọ̀kẹ́ fún ambassador wọn. So mo lọ sí Abuja. Àwọn náà gbà mí tọwọ́, wọ́n gbà mí tọwọ́, wọ́n gbà mí tẹsẹ̀. So mo ṣe ambassador fún Celis Bakery l'Abuja náà.
So gbogbo àwọn yẹn sì jẹ́, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ọmọ ẹ pẹ̀lú, torí pé kí bó ṣe ti di star nísìnyí tí wọ́n náà, I mean, kò sẹ́ni tó máa sọ pé àwọn ò mọ̀ ẹ́. Bí gbogbo ẹ bá ṣe já sí rere sí, nǹkan tó sì máa jẹ́ lógún jù ni àwọn ọmọ ẹ. Tó bá wo ibi tó wà lọ́dún kan sẹ́yìn pẹ̀lú ibi tó wà nísìn, ibi táwọn ọmọ ẹ wà nísìn àti ibi tó ń lọ, mo máa fẹ́ rò pé lọ́kàn ẹ, ọpẹ́ ẹ sọ́lọ́run pàtàkì lọ lórí àwọn ọmọ ẹ, lórí nǹkan tó ti sure fún wọn sìn pé, ah, Ọlájùmọ̀kẹ́ lè ta búrẹ́dì o, but àwọn ọmọ ẹ ò ní ta búrẹ́dì. Gẹ́gẹ́ bí ìyá, ká yọ star, ká yọ model, ká yọ gbogbo yẹn kúrò nísìn, tó bá ń rò níbi tọ́lọ́run ti gbé ẹ sí ní ọdún kan tó ti kọjá yìí pẹ̀lú àwọn ọmọ ẹ, kí ló máa ń wá sí ẹ lọ́kàn?
Ah, inú mi máa ń dùn gidi torí ìyá ò lè ta búrẹ́dì, kọ́mọ náà tó ta búrẹ́dì. So torí ẹ̀ ni mo fi wá sí Èkó ńgbà yẹn láti wá hustle pé ìyà tèmi jẹ kò yẹ káwọn ọmọ mi jẹ. So torí ẹ̀ náà mo fi wá sí Èkó láti hustle ńgbà yẹn. So tí mo bá dẹ̀ tún wo ibi táwọn ọmọ mi wà nísìn, so inú mi máa ń dùn pé, ah, èmi náà, àwọn ọmọ mi lọ sí private school. Àwọn ọmọ mi wọ́n speak gan ni. Ah, wọ́n sọ,
wọ́n kàn máa ń dóyìnbó sílẹ̀ ni.
Wọ́n kàn máa dà sílẹ̀.
Wọ́n máa ń bẹ́ òyìnbó lọ.
So inú mi máa ń dùn tí wọ́n bá dẹ̀ ti gbọ́ táwọn ọmọ mi tó ń sọ̀rọ̀ báyìí, tó ń speak báyìí, inú mi máa ń dùn pé, ah, Ọlọ́run, o ṣé o, mo dúpẹ́ o, èmi náà. So tí mi ṣe lérò pé bóyá mo lè dé ibi tí mo dé lénìí. Mi dẹ̀ lérò pé, ah, bóyá àwọn ọmọ mi lè wà ní school tó jẹ́ private tó máa lọ, tó máa sọ English, tó máa, ah, inú mi ti máa ń dùn, inú mi máa ń dùn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí bí ìdùnnú ọkàn bá ṣe pọ̀ sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní bí ẹ̀rín bá dé lénìí, nígbà míì ẹkún á tẹ̀lé lọ́la. Mo mọ̀ pé ìrìnàjò ẹ náà lọ́dún kan yìí kò ń ṣe gbogbo ìgbà náà nínú ẹ ti dùn, kò ń ṣe gbogbo ìgbà náà ni gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ ti tẹ́ ẹ lọ́rùn, kò ń ṣe gbogbo ìgbà náà ni nǹkan ayọ̀, nǹkan ayọ̀, nǹkan ayọ̀ náà ni. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn nǹkan kan náà máa ti ṣẹlẹ̀ tí ò ní fi bẹ́ẹ̀ mú ayọ̀ wá, tó lè fa ẹ̀dùn ọkàn fún ẹ. Ṣo fẹ́ sọ̀rọ̀ nípa bóyá nǹkan kan àbí méjì tó ti fà yẹn láàárín ọdún kan yìí, bó bá ṣe tẹ́ ẹ lọ́rùn láti sọ sí?
Kò sí nǹkan kan tí tó múnú mi bàjẹ́. Àmọ́ kì í ṣe ojoojúmọ́ náà nínú èèyàn máa ń dùn. Ó máa nígbà míì tí èèyàn máa ronú. Ó dẹ̀ nígbà míì tí èèyàn máa rẹ́rìn-ín. So kì í pé èèyàn kan máa jí lójoojúmọ́, kan máa fẹ́ yín, máa rẹ́rìn-ín wá síbi tí èèyàn ò ní think, tí èèyàn ò ní ro bó ṣe máa lo life ayé àti life ayé àwọn ọmọ rẹ̀. So kò sí nǹkan tó máa ń tó pé ó yẹ kí èmi máa ń ronú tèmi, mo máa ń ronú pé, ah, báwo mo ti fẹ́ ṣe eléyìí, báwo mo ti fẹ́ ṣe eléyìí, báwo mo ti fẹ́ gbé eléyìí sí, báwo mo ti fẹ́ gbé eléyìí sí. Mo máa ń ronú.
Ní ìtò, mo mọ̀ pé ní street yín sìn, o ò lè rìn láti ilé yín sí bus stop kó má rí èèyàn kan tó máa pariwo, "Wá, Ọlájùmọ̀kẹ́ nìyẹn." Mi ì sure pé o lè wọ bọ́ọ̀sì mọ́ báyìí ńsìn, torí àwọn kan máa gbó ẹ bí Indomie ni. Kò yẹ, wọ́n máa oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Tó bá ro nígbà kó tó di star, kó tó popular báyìí, kí làwọn nǹkan nípa ayé ẹ nígbà yẹn tó miss ńsìn, tó yẹ kí nígbà kan àti ẹ̀rọ pé, ooo, bóyá mo bá lọ sílé ìyá Búkà, ìyá Basira mi, kí n lọ jẹ búrẹ́dì àtẹ̀wà, àwọn ilé máa kó kámẹ́rà tẹ̀lé mi ńsìn. Tó bá wo ayé ẹ nígbà yẹn, kí làwọn nǹkan tó miss tó rò pé, ah, mo dẹ̀ wish pé mo sì lè máa ṣe báyìí o? Àbí kò sí nǹkan kan?
So tí mo bá ro àtẹ̀yìnwá tẹ́lẹ̀, mo lè jáde, mo kàn lè jáde anyhow kí n kàn ní bóyá mo ń lọ sọ́ ibì kan, mo ń lọ sọ́jà, mo kàn lè ra nǹkan ní ẹ̀gbẹ́ títì. Mo ra nǹkan lẹ́gbẹ̀ẹ́ títì, mo lè ra pé bà, mo rí bọ́ọ̀lì tí mò ń rìn lọ títì, jẹ́ n ra bọ̀ọ̀lì, kí n ra àgbàdo yìí ní títì tẹ́lẹ̀. Nísìnyí, mi lè ṣe àwọn yẹn mọ́. Torí tí mo bá ń lọ títì, Mi ṣe lè wọ box mọ́ gan. Mo wà nínú mọ́tò gan, pariwo Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́. Tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní nísìn.
But ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà.
Ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àìmọye oríṣiríṣi èèyàn tó ń wárú ẹ̀.
Bẹ́ẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn kan sọ sí mi létí pé láìpẹ́ láì jìnnà pé Ọlájùmọ̀kẹ́ model o la ṣì mọ̀ báyìí o, pé Ọlájùmọ̀kẹ́ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi Ọlájùmọ̀kẹ́ tuntun tún ń bọ̀ o. Ọlájùmọ̀kẹ́ fẹ́ di movie star o. Ọládùpọ̀ O like ẹ̀ bàjẹ́.
Like ẹ̀ bàjẹ́. Ah, mo like actress gan ni.
So fẹ́ di actress?
Ah, mo like ẹ̀. Ó tẹ̀ tó di pé, ó tó di pé bóyá tí wàá rí mi, tí wọ́n ya shoot wọn. Mo kàn lè like, mo like actress gidi. Yorùbá film yẹn máa ń wù mí láti act, àti English film àti Yorùbá film, kò sí èyí tí mi lè act mọ́.
So bí àwọn actress wo ló máa ń wo iṣẹ́ wọn tó wà pé, ah, mo dẹ̀ wish pé kó yẹ pé mi lélẹ́yìí báyìí o? Àwọn ta ló like ní àwọn Yorùbá actress àbí àwọn English?
Fúnkẹ́ Akíndélé.
Of course.
Fúnkẹ́ Akíndélé. Ọdúnladé Adékọ́lá. Fẹ́mi Adébáyọ̀. Mercy Aigbe. Tóyìn Àìmọ́kù. Mo like gbogbo wọn.
Okay, so wọ́n ní òun lọ sí acting school nísìn, pé wọ́n náà fẹ́ di actress, so o ti ń lọ kọ́ bọ́n ṣe ń ṣiṣẹ́ yẹn sìn. Báwo ni yẹn ṣe ti jẹ́? Báwo ló ṣe ti rí sí? Ṣó le bó ṣe ti ń kọ́ yìí nísìn? Ṣó le àbí ó rọ̀ àbí báwo ló ṣe jẹ́?
Kò le. Àwọn manager tuntun tí mo ṣẹ̀ wà lọ́dọ̀ wọn sìn. So wọ́n gba English teacher fún mi, personal, tó ń teach mi nínú ilé. So catwalk, wọ́n tún gba tó máa catwalk mi náà, wọ́n gba yẹn náà fún mi personal. So bẹ́ẹ̀, wọ́n gba yẹn náà fún mi personal. So mo dẹ̀ tún practice àwọn artist yẹn. So mo ń try, mo ń try. Kò le rárá, kò le, kò sí nǹkan tó le.
So tí máa pè
Torí tí èèyàn bá mọ̀ pé, tí èèyàn bá focus pé nǹkan báyìí mo fẹ́ ṣe, ó dẹ̀ wù mí láti ṣe, tí èèyàn sọ fọ́lọ́run pé mo fẹ́ ṣe nǹkan báyìí, ó wù mí, Ọlọ́run máa gbà fún èèyàn, so èèyàn dẹ̀ máa ṣe.
So tí máa pe Fúnkẹ́ ń sìn pé Fúnkẹ́ o, mo léèyàn kan fún ẹ o, Jùmọ̀kẹ́ fẹ́, Ọlájùmọ̀kẹ́ fẹ́ ṣe acting o, o ti ready báyìí?
Kò sí problem, mo ready, mo like ẹ̀ gan ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá wá wò ń sìn, ọdún kan ti kọjá tí gbogbo ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀. Tó bá wò ń sìn pé ó wá wọjọ́ iwájú ẹ̀ o, ó wo bóyá ọdún 5 sí èní, níbo lo rò pé ó máa wà?
Ọdún 5 sí èní. Ibi tí mo gbà ládùrá pé kí n wà lọ́dún 5 sí èní. Ibi tó tún máa high, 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 high ju ibi tí mo wà yìí lọ, tó tún máa gbé mi sókè ju ibi tí mo wà yìí lọ. Lọ́dún 5 sí ìsìn tó wù mí.
Tó bá
Tó tún máa gbórúkọ mi sókè ju bí mo ṣe wà yìí lọ.
Nígbà yẹn wà á ti di actress.
Bẹ́ẹ̀ ni.
Wà á dẹ̀ ti Wà á ti pa gbogbo wọn dànù.
Àmọ́ á ti dán. Wàláì.
Wà á dẹ̀ catwalk.
Bẹ́ẹ̀ ni.
Pé New York fashion, Paris, gbogbo ẹ̀.
Ẹni ọ̀pá làwọn lọ.
Kọ́ ṣáà máa lọ, kó máa lọ, máa ṣe rí. Okay, a ní rí jù báyìí lọ púpọ̀ because ṣókí lọbẹ̀ oge. Wọ́n ní lára àwọn tó tún ràn ẹ́ lọ́wọ́ ní àjò, Sujimoto náà wà níbẹ̀, àbí àwọn náà?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà, wọ́n try fún mi. Àwọn làwọn gbalé fún mi, three bedroom flat. Wọ́n gbalé fún mi. So,
Mo mọ àwọn kọ̀ọ̀kan níbí táwọn náà máa fẹ́ Sujimoto ní láyé wọn kó gbalé fáwọn náà.
wọ́n try, wọ́n try.
Mo ò náwó sáwọn kankan òun bọ̀. So àwọn Òun gbélé tó wà comfortable fún wa àti family ẹ̀ báyìí.
Wọ́n try. Wọ́n try fún mi. So, TY Bello náà, dúpẹ́ lọ́wọ́ wọn gan nítorí wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ ni. So, wọ́n really try fún mi gidi gan ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So, Payport náà, mo ń sábà lọ́dọ̀ Payport. So, mi ì sẹ́ ní feel pé mò ń ṣiṣẹ́ fún wọn. Àwọn náà mú mi gẹ́gẹ́ bí àbúrò. So, gbogbo wọn náà sowọ́pọ̀ tán ràn mí lọ́wọ́. Celis Bakery, Abuja. So, àwọn náà, wọ́n help mi, wọ́n ràn mí lọ́wọ́. So, gbogbo wọn ò mú mi like bóyá mò ń ṣiṣẹ́ fún wọn, wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí àbúrò. So, gbogbo wọn sowọ́pọ̀, wọ́n sowọ́pọ̀ pẹ̀lú mi tí wọ́n bá mi ràn gbogbo wọn náà lọ́wọ́.
Àmín. Àwọn tó ń dẹ̀ tí.
IBTC. So, àwọn náà ní sanwó school àwọn ọmọ mi. So, k'Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́. K'Ọlọ́run bá mi wà pẹ̀lú wọn. Ilé-iṣẹ́ wọn kó máa lọ sókè.
Kò ní jóná.
Àmín.
A dẹ̀ ní réyàn dáná sí.
Àmín.
Torí àwọn èèyàn burúkú pọ̀.
Àmín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi náà. Àwọn náà ti takuntakun fún mi, wọ́n dúró tì mí.
Gẹ́gẹ́ bí ọmọ ìyá ọmọ bàbá, so àwọn náà dúró tì mí pé k'Ọlọ́run bá mi ràn àwọn náà lọ́wọ́, family wọn, k'Ọlọ́run bá mi gbé wọn sókè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ manager mi tuntun náà. So àwọn náà mú mi gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí family, wọ́n really try fún mi. K'Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́, kó bá mi gbé wọn sókè bí wọ́n ṣe wà lọ.
Ladies and gentlemen, Olajumoke Orisaguna. All right, so let's come around and take a few questions before we wrap up. Let's take a few thoughts, a few questions. Who wants to say or ask Jumoke one or two things? You are trying to make up your mind. I can see your soul. I say, do it. Just do it. Go ahead. It's all right.
I'm trying to put it in Yoruba and say Okay.
Don't worry. Say it to me in English. I will.
Compared to before, when Olajumoke walks into a room now, how does she feel? Based on the aura she gets, and has there been at any point? Because I know it's going to become, it's not impossible. Has there been any discrimination from any angle? Maybe when she walks into a room, she just feels that odd
feeling.
Feeling like I feel like I'm different from everyone here. How does she feel when she walks into a room?
Nísìnyí, tó bá lọ síbi kan, bóyá event ni o, bóyá o lọ sọ́fíìsì kan ni, tó bá rìn wọlé, báwo ló ṣe máa ń feel? Ṣó yàtọ̀ sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bóyá àwọn kan máa wò mí bákan o, àbáwọn olórí gbèsè kan máa fojú bí bákan wò mí o? Tó bá wọ bí ìgbà tó wọ bí nírọ̀lẹ́ yìí ńsìn, ṣé ìbẹ̀rù kankan wà? Ṣé nǹkan kan tó jọ bẹ́ẹ̀ wà?
Kò sí bẹ̀rù rárá. Tẹ́lẹ̀, mo bá ń bóyá mo lọ party kí bí kémi kan kí nǹkan tí múra kí n máa lọ tèmi ni. So àmọ́ ńsìn tí mo bá lọ sí event kan, so mo máa ń wọlé. So ẹ̀rù ò bà mí, àyà mi ò já.
Àyà ò já mọ́.
Ẹ̀rù ò bà mí, àyà mi ò já.
Ẹ̀rù ò bodò ẹ mọ́ báyìí.
Comfortable.
Confidence yẹn pọ̀. Yálà yà anybody. Okay. Thoughts, questions?
Yeah, I got one.
Yeah.
Can I ask in English? Àtìgbà tí Ọlájùmọ̀kẹ́ ti bẹ̀rẹ̀ event àti gbogbo ẹ̀, ṣé kò di lọ́wọ́ láti máa ṣe ojúṣe bí ìyàwó nílé, bí à ń se oúnjẹ fún ọkọ àti bí àwọn ọmọ ṣe máa wẹ̀ láàárọ̀ and all that stuff? Has it stopped her in any way from doing her chores or being a good wife to her husband, taking good care of the kids and all that? You know, now she has more events to go, many things happening around her. So just like to.
Wípé láti ìgbà tí gbogbo wa kíní dẹ̀ ti bẹ̀rẹ̀, tí event pọ̀ o, tí jáde pọ̀ o, ṣé Mr. Òrìṣàgún náà wá sọ pé Ọlájùmọ̀kẹ́ ó máa ti ń yọpá, àwọn ọmọ ń kọ́ o, ṣé àlàáfíà wọn àti jẹ àti mu àti sùn wọn?
So àgbà tí ó ti bẹ̀rẹ̀, so ọkọ mi kò í bínú. So torí ó ti mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe, òun ló fààyè gbà bẹ́ẹ̀. So kí n dẹ̀ tó jáde, máa ṣe ojúṣe mi, dẹ̀ máa ń tọ́jú àwọn ọmọ mi kó tó di pé mo lọ sí gbogbo tí máa fẹ́ ni wọ́n kọ́ máa tọ́jú àwọn ọmọ mi, máa tọ́jú mi, máa ṣe everything kó tó jáde lọ síbi tí mò ń lọ.
Okay. I think that's about it, ladies and gentlemen. I'd like to thank all our partners that put it together. I'd like to thank the NET team. I'd like to thank Olajumoke's management. I'd like to say a very, very big thank you for this. I'd like to thank all of you who've watched this from wherever you've watched from. But most importantly, I'd like to say a very big thank you to Olajumoke. Ìrìn àjò náà wà rè kò ní parẹ́ o, kò ní parí títí di àsìkò tọ́lọ́run bá sọ pé àsìkò ti tó, o dẹ̀ ní, you know, o ní já náà bí èéfín, wà á parí ìrìn àjò ẹ̀ bọ́lọ́run bá ṣe fẹ́. Gbogbo nǹkan tó bá dẹ̀ ń rò lọ́kàn ẹ̀, tó fẹ́ fúnra ẹni o, tó fẹ́ fún àwọn ọmọ ẹ̀, tó fẹ́ fọ́kọ ẹni o, gbogbo èrò ọkàn ẹ̀ tó já sí rere, Ọlọ́run náà nípa agbára ẹ̀ á jẹ́ kó ṣeé ṣe fún ẹ. Ladies and gentlemen, Olajumoke Orisaguna.
Okay, so I think that's about it. Olajumoke's lawyer is here, and of course Olajumoke and her husband. So we'll leave the last word to QTV Olajumoke, and let me give you a cheap, cheap shot. QTV, Victoria Olajumoke and Mr. Olajumoke. So you just say thank you, and we go back to the music, and we have a little bit of alcohol left, and whoever never chop, sorry, you came late. Thank you. God bless you guys.
We're saying thank you to everybody. We're saying thank you to our boss here who's pretending it was our initiative. He lies very well. Thanks to everyone that has made that time. I see veterans that we are supposed to be lying on the floor to greet them seated here, and we are talking like we are mates. I feel really honored. Olajumoke is grateful for the support. She really knows really that without everyone here, she's no one. And we're asking for your support for the next 1 year. We do not know it all. We are trying. We need you to be able to say, "Hey, you're taking a wrong move here. This is what you need to do. Don't screw this girl's life." And we will appreciate all of that. I want to thank the husband specifically. I think he's a great guy. I think this last 1 year of her life, this whole thing, if anything be wan spoil, it would have started right from that house. But I wonder what kind of a person he is for the level of exposure he has his head on. I think he understands what it means to be the man. He's been the man, and that's it. We were at her house yesterday till really late, trying to prep her. Each point he needed to be supportive, he came out, gave his support. He knew when to step back and allow us to do our work. So, Mr. Olajumoke, we all say kudos. Continue like that. As the brand grows bigger, there's going to be more of it. So, but the support you've given so far, just be ready to multiply it. Just at least say something to everyone.
I don't have anything I want to say because I'm so happy today. I'm so happy because like 5 years to this time, na here, na in this place I sit for here. I'm not expecting where I will sit for this place.
God made it happen.
So I'm so happy, but I'm so happy. I don't know nothing I want to say because I'm so happy.
God
All of my wife fans, God will bless all of us.
Amen.
Say thank you.
Thank you, everybody. Thank you for coming. Thank you for supporting me. God will